TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire. Ó dá mi lójú pé ojúmọ́ aláyọ̀ ló mọ́ wá lónìí. Ibi gbogbo tí ẹ ti ń wò mí, mo ṣe ládùúgbà pé ilẹ̀ tó mọ́ wa lónìí, ilẹ̀ náà ó mọ́ wá sówó, mọ́ wá sọ́mọ, mọ́ wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Ẹ kú ojúmọ́ o níbikíbi tí ẹ bá ti ń wò mí. Ètò kan, ètò kan, ètò Ojúmọ́ Aláyọ̀ òǹlàgbédé lóòrọ̀ tòní látòrí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, ìyẹn lórí YouTube. Bákan náà ni pé ẹ máa wò wá kedere lórí Facebook, lórí ìkànnì Gbàgede Mọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bákan náà ni pé yìí tẹ́ ń wò wá lórí Instagram, a wà lórí ìkànnì gbàgedemọ̀_22. Ẹ máa follow wa, ẹ máa bá wa tẹ̀ ẹ tẹ̀ka sí, kẹ́ ẹ sì di ara wa ní ti pátápátá. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ fìdílé nǹkan. Òde òdùn bí ọ̀dẹ̀ òdùn bí o. Mo rò pé àjíláyọ̀ lágbára Ọlọ́run. Mo wá ṣe ládùúgbà pé òní ó sàn wá o. Òní a ò ní rántí ẹ̀ ká bu ẹkún, a ò ní rántí èní ká ṣépè fẹ́ni. Èní ó sàn wá. Kódà àwọn ohun tá a ti dọ́wọ́lé tẹ́lẹ̀ ní agbára Ọlọ́run yóò bọ́ sí lónìí pẹ̀lú ògo Olódùà ọba òkè. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ìṣesí wa ni wípé ètò yìí a máa pín sí ọ̀nà méjì tàbọ́nà mẹ́ta. A máa kà fúnra wa àwọn tí a rí lórí ètò ìròyìn wa lónìí, àwọn ìròyìn tí a rí lónìí tó jáde, a kọ́kọ́ kà fún wa. Lẹ́yìn náà, a wá sọ̀rọ̀ ní ọ̀rìn kìnìún lórí àwọn tí a bá kà jáde. Ní báyìí báyìí, ẹ jẹ́ kí a ka àwọn ìròyìn tí ó wà lóde lónìí. A bẹ̀rẹ̀ látòrí ìròyìn látinú Punch newspaper. Òun ló Punch ẹ̀ jáde, eléyìí tí Sahara Reporters tó sì tún jẹ́ pé òun ló gbé ló fi léde. Ìròyìn àkọ́kọ́ sọ pé bí wọ́n ti ṣe gba 300 ní ọwọ́ mi, àwọn wo? Àwọn ọlọ́pàá ni o, ni wọ́n fi ọ̀nà ẹ̀bùrú ni wọ́n fi gba 300 náírà, 300,000 ni wọ́n fi gbà á ní ọwọ́ mi. Ìdí ni pé wọ́n rí i pé mò ń deal, mò ń ṣe ètò kan tí wọ́n ń pè ní cryptocurrency. Mo máa ń rà á, mo sì tún máa ń tà á. Wọ́n rí i ní orí fóònù mi ni wọ́n bá gbà á. Ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ náà lọ báyìí pé arákùnrin kan tó máa ń lo ẹ̀rọ ayélujára tí wọ́n ń pè ní Twitter, orúkọ rẹ̀ jẹ́ Uche Anthony. Òun ló mà ti sọ bí àwọn ọlọ́pàá Èkó bí wọ́n mà ti gbọ́ owó tàbùà tàbùà tí í ṣe ₦300,000 300 náírà tí wọ́n gbà á ní ọwọ́ òun ní ìlú Èkó. Bó ti wá ṣẹlẹ̀ rèé o. Ó ní n tó dá mi lójú gbangba ni pé Ọlọ́run mú wọn, mo rí kan nínú wọn, mo mọ orúkọ rẹ̀ dáadáa. Orúkọ ẹ̀ máa jẹ́ Patrick Abba. Ọlọ́pàá ni nínú àwọn ọlọ́pàá tí wọ́n gbowó lọ́wọ́ mi. Ó ní àwọn mẹ́rin ni wọ́n jẹ́. Ó ní wọ́n mú àwọn, wọ́n mú òun, wọ́n sì wọ́ òun lọ sí ọgbà ọlọ́pàá tí wọ́n pè ní F Division ní Ìkẹjà. Ó ní nígbà náà, nígbà tí wọ́n mú òun débẹ̀, ó ní wọ́n béèrè lọ́wọ́ òun pé owó dà. Ó lóun sọ pé òun ò ní owó lọ́wọ́. Ó ní wọ́n gba fóònù lọ́wọ́ òun. Wọ́n wá sọ pé ó ní ṣojú òun báyìí ni wọ́n ṣe fi ìbọn sí ipò tí ó fi yìn, tí wọ́n pè pé wọ́n kọ́ọ̀kì ìbọn. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti sọ fóun pé á pa ẹ́ dànù síbí tàbí ká tiẹ̀ mọ́lé ń bí, a kú ti gba fóònù ẹ̀, kò sẹ́ni máa mọ̀ pé ó wà ń bí àfi tó bá fún wa lówó. Ó ní Uche sọ pé kò sí sí tó ṣe ṣe bẹ́ẹ̀ ni pé fóònù kan, ẹ̀rọ àgbéká kan tí wọ́n pè ní iPhone 13 Pro Max, òun ni wọ́n rí lọ́wọ́ òun. Wọ́n sì rí àwọn tí wọ́n máa ń ṣètò cryptocurrency yìí, iléeṣẹ́ kan tí wọ́n máa ń ṣètò cryptocurrency, wọ́n rí ní orí fóònù òun wípé òun ń bá wọn ṣètò pọ̀. Ó ní nígbà tí wọ́n rí bẹ́ẹ̀, àwọn owó kan ni wọ́n ń pè ní cryptocurrency, owó ayélujára ni, owó téèyàn lè fojú rí ṣùgbọ́n tó jẹ́ kórí ayélujára ní ti máa ná, wọ́n ń pè ní cryptocurrency. Ó nígbàrà tí wọ́n ti rí lórí fóònù òun ni wọ́n ti mọ̀ pé òun lówó lọ́wọ́. Ó lóun sì kọ̀ jálẹ̀ pé òun ò ní kọ́bọ̀ tóun fún wọn. Ó ní ṣùgbọ́n gbà tóun wá rí tí wọ́n ti kọ́ọ̀kì mọ́, ó lẹ́rù bà wọ́n. Òun rántí ìyá òun nílé, òun rántí bàbá òun, òun rántí àwọn àbúrò òun, òun sì rántí gbogbo àwọn ẹbí òun. Òun wá sọ pé mi ò fẹ́ kó jẹ́ pé #JusticeForAnthony lòun máa rí táyé máa fi gbèjà òun. Ó ní justice tóun ò ní rí gbà láéláé. Ó nígbà tó bá yá, ayé á máa kọ justice for Uche nígbà tí wọ́n bá pa òun dànù. Ó lóun ò fónírú ẹ̀, wípé òun yá ronú òun wò pé ó dá o. Ó ní wọ́n wo GTB àkáǹtì òun, wọ́n rí i pé owó tàbùà tàbùà lówó tó wà ńbẹ̀. Ó náà wá sọ pé dandan o, 500, 500,000 ni àwọn fẹ́ gbà lọ́wọ́ òun, 500,000 làwọn fẹ́ gbà lọ́wọ́ òun, tí í ṣe ₦500,000 òun ni wọ́n fẹ́ gbà ní ọwọ́ òun. Ó lóun wá sọ fún wọn pé òun ò ní irú owó tó tó bẹ́ẹ̀ lọ́wọ́ òun. Ó ní ṣùgbọ́n gbà tóun rántí àwọn ẹbí òun, ó lóun sọ pé dáa, èló lẹ fẹ́ gbà jálẹ̀? Wọ́n wá ná bí ẹni tó ná ata ní ọjà Mile 2. Ó nígbà táwọn ná débì kan, àwọn náà dórí 300,000 nọba ló dà kóun kówó wá. Kò ṣe kò gbà ní tẹ́lẹ̀, àmọ́ nísìnyí ó ti gbà ọ́. Ẹ bá abọ́ ọlọ́pàá kọjá wo ni wọ́n ń tà. Ó ní báyìí mà ní wọ́n ti gba 300,000, tí í ṣe 300,000 náírà ni wọ́n gbà ní ọwọ́ òun o lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní ṣùgbọ́n mo mọ orúkọ kan nínú wọn, orúkọ rẹ̀ á máa jẹ́ Patrick Abba. Láìṣẹ̀ láìro tó, gómìnà Borno tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Shettima, tí orúkọ rẹ̀ ń jẹ́ Kashim Shettima, ó mà ti gbèjà Tinubu o. Ó ní erin ni Tinubu jẹ́ o. Báwo lẹ ṣe máa sọ pé kí erin kó wá forí balẹ̀ fún irú àwọn Ọ̀ṣínbàjò? Ó ní kò ṣeé ṣe o. Ta ló sọ bẹ́ẹ̀? Kashim Shettima, gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Borno, tó sì tún wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ńlá pátápátá ní ìlú Àbújá. Òun ló sọ báyìí lónìí, òun ló sọ báyìí ní òní pé kò ṣeé ṣe o, ká má gbọ́ àgbẹ̀dọ̀ ni wípé kẹ́ ẹ wá sọ pé kí Tinubu tó jẹ́ erin kó máa wá forí balẹ̀ fún èèrà tí ń ṣe Ọ̀ṣínbàjò. Ó ní Tinubu tẹ́ rí ni, ó ní ọ̀gá wa ló jẹ́, ó sì jẹ́ nìkan tẹ́nikẹ́ni ò lè fi ẹnu àtẹ́ tí ò lè bu ẹnu àtẹ́ lù o. Ó ní Tinubu, ó lóun gan ní fìlà yíyẹ, òun la dé orí yẹ.
Ní ipò ààrẹ ní 2023, ẹ wá lè sọ pé ẹ fẹ́ máa yẹ̀yẹ́ ẹ o, ẹ lè sọ pé ẹ máa yẹ̀yẹ́ ẹ nítorí Ọ̀ṣínbàjò. Erin ní Tinubu jẹ́ o, tí Ọ̀ṣínbàjò sì jẹ́ra. Láéláé, Tinubu kò lè forí balẹ̀ fún èèrà Ọ̀ṣínbàjò. Shettima Kashim ló sọ bẹ́ẹ̀. Ìròyìn eléyìí wá látinú Naija News, níbi tí arákùnrin tó ti jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ńlá, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ní Àbújá, tí orúkọ rẹ̀ ń jẹ́ Shehu Sani, tó ti fìgbà kan rí jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà tó wà l'Àbújá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ṣojú Kaduna, ó mà ti sọ̀rọ̀. Ó ní kí ni tẹ́ nǹkan pàápàá, kí lẹ̀ nǹkan jẹ̀bẹ̀ lákìsà fún? Ẹ fẹ́ máa bá dán, ẹ fẹ́ máa bá tún ṣe ohun tí Tinubu sọ. Ẹ wá sọ pé kó gbé ọ̀rọ̀ náà kúrò ní ẹnu rẹ̀, kó má sọ mọ́. Kò ṣeé ṣe o, eléyìí ò lè ṣeé ṣe. Ó ní kí ni nǹkan tẹ́ ń gbìyànjú láti wá pa lọ́dà? Ó ní ó sọ eléyìí ní ìgbà tí Tinubu tí wọ́n sọ pé ó mà ti kó èbí rẹ̀ jẹ, ọ̀rọ̀ tó sọ sí Buhari, ó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Nígbà tí Sanni Ahmed Sani tó gbọ́, Shehu Sani gbọ́ bẹ́ẹ̀, Shehu Sani bá yarí pé rárá o, ó ti sọ ohun tó máa sọ, ó ti sọ náà, kò sì sí ní tó jọ wípé n táṣíwájú sọ wípé òun lòun gbé Buhari wọlé ní 2015. Ó ní bẹ́ẹ̀ náà ni o, pé kò sí nǹkan tó jẹ́ pé Tinubu ó wá yọwọ́ kúrò nínú rẹ̀. Bákan náà ni pé ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹni tó àwọn tí wọ́n ń polongo ìbò fún Tinubu, akọ̀wé àwọn tí wọ́n ń gbẹnusọ náà, olórí àwọn tí wọ́n ń gbẹnusọ, torúkọ rẹ̀ ń jẹ́ Báyọ̀ Ọ̀nànúgà, ní ọjọ́ Jímọ̀ lánàá, ó wáá sọ pé ohun tí àwọn akọ̀ròyìn sọ lórí ọ̀rọ̀ tí Tinubu sọ yìí, bí àwọn akọ̀ròyìn ṣe gbé àbí bí ròyìn ṣe gbé, ó ní jẹ́ ní tó tini lójú tó sì bà nínú jẹ́ gidigidi gan. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí o, ó ti pọ̀ jù bí wọ́n ṣe gbé. Ọ̀tọ̀ ni bí Tinubu ṣe sọ, ọ̀tọ̀ sínú bí ròyìn ṣe gbé. Ó wá sọ pé àwọn tí wọ́n jẹ́ alátakò fún Tinubu, àwọn ni wọ́n ń gbìyànjú láti rí i pé wọ́n lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti bà Tinubu ní orúkọ jẹ́ àti láti fún àwọn tó sọ yìí ní ìtumọ̀ tó yàtọ̀ sí nǹkan tí Tinubu gbà lérò. Torí ìdí eléyìí, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní Sanni, Shehu Sani, ló ti lọ sí orí ayélujára rẹ̀ tá a mọ̀ sí Twitter, ló ti ń lọ sọ̀rọ̀ wípé ẹ má tún bá pọ́n mọ́ o, ó ti bọ́ lẹ́nu rẹ̀, ó ti bọ́ ná, kò sì sí nǹkan tẹ̀ tó fẹ́ sọ mọ́ lórí ọ̀rọ̀ Jagaban. Ìròyìn eléyìí ta tún rí yìí ta sì fi lóde, ó ní ìròyìn kan tó ń sọ nípa ọlọ́pàá kan eléyìí tó jẹ́ pé wọ́n ti gbé sí lọ sílé ẹjọ́ lẹ́kọ̀ọ́, ní ìlú Èkó, látàrí wípé orúkọ ọkùnrin yìí a máa jẹ́ Monday Gabriel, látàrí wípé ó yìnbọn pa akin ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ ọlọ́pàá, ìyẹn sì jẹ́ Sájẹ́ǹtì Felix Okago. Ó yìnbọn pa Felix Okago ní oṣù May tó lọ yìí ló yìnbọn pa ò. Bó sì ti yìnbọn pa pàápàá ẹ̀ ní oṣù May, ìparí oṣù May 2020 ló yìnbọn pa Felix Okago nígbà tí èdè àìyedè kan ṣẹlẹ̀ tó bẹ́ sílẹ̀ láàrin wọn ní Inland Revenue Services tó wà ní etí kóòtù ní ibi High Court lẹ́kọ̀ọ́. Wọ́n ní níbẹ̀ lọkùnrin yìí bá yọ ìbọn, ó kọ́ọ̀kì ìbọn yìí, ó sì yìn mọ́ ọ̀rẹ́ rẹ̀ gbà wò, àfi bí ẹni pé ó rẹ́ran, bí ọdẹ rẹ́ran nínú igbó tó yìn mọ́ ẹran yìí, tẹ́ran sì ṣubú lulẹ̀ tó kú. Bẹ́ẹ̀ gan ó ní arákùnrin yìí, Monday Gabriel, ló ṣe yìnbọn lu Felix Okago, tó sì jẹ́ pé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó fún Felix Okago ní ẹsẹ̀kẹsẹ̀, tíyẹn sì gbẹ́mìí mì. Kò tún wá dúró lórí ẹ̀ o, ó tún wá gbé mọ́tò àwọn ọlọ́pàá tí ó jẹ́ tẹ àwọn akin ẹgbẹ́ rẹ̀, ó gbé sá lọ, ó sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè àfi bí tó ń ṣe fíìmù.
Àfi bí tó ṣe fíìmù àwọn òyìnbó ni wọ́n ṣe ń wò lọ pé àbí kí ló ń ṣe ọmọkùnrin ló tún yìnbọn sókè láti rí i pé òun sá lọ, owó tó òun. Wọ́n ní kò dín ní 30 ọta tó yìn kó tó di pé ọwọ́ wá tó. Ó sá lọ sí ọ̀nà Third Mainland Bridge lẹ́kọ̀ọ́, ibẹ̀ ní ọwọ́ ti tó. Wọ́n gbé ọkùnrin yìí lọ sí kóòtù, wọ́n sì tún gbé lọ láìpẹ́ yìí. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2020 ló ṣẹlẹ̀ ní dédé aago 3:30 àárọ̀ kùtùkùtù fẹ̀rẹ̀ ni ó ti ṣẹlẹ̀ ní Federal Inland Revenue Services ní olú iléeṣẹ́ wọn lẹ́kọ̀ọ́ ní Awólọ́wọ̀ Way, Ìkòyí. Ibẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Wọ́n sì gbé lọ sí kóòtù. Arákùnrin náà tó ó ní ilé ẹjọ́ sọ pé kí wọ́n tún dá padà sí ọgbà ẹ̀wọ̀n. Nínú Naija News ni a ti fẹ́ ka ilé ìjáde. Wọ́n ní fún ààbò, ó di dandan o kí Buhari mú, ó ní ó tún ó ṣeé ṣe kí Buhari mú Ọ̀ṣínbàjò gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè tí ó gbàjọba ní ọwọ́ rẹ̀. Ìròyìn ọ̀hún lọ báyìí pé fún ètò ààbò tó tí ó ṣe tí ó jẹ́ kíkún, Buhari rò ó láti mú ẹni tó jẹ́ igbákejì rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí í ṣe Ọ̀mọ̀wé Yẹmí Ọ̀ṣínbàjò, láti jẹ́ ẹni tí ó jẹ́ pé òun gan ni ó dé ní ó gba ipò lọ́wọ́ rẹ̀ nígbà tí àsìkò Buhari bá tó ní 2023. Wọ́n ní wọ́n ló ṣeé ṣe o kí Buhari kó wà lẹ́yìn Yẹmí Ọ̀ṣínbàjò gbọ̀ngbọ̀n àti gbogbo àwọn olóyè All Progressives Congress tá a mọ̀ sí APC. Ó ṣeé ṣe o kí wọ́n fún Yẹmí Ọ̀ṣínbàjò ní tíkẹ́ẹ̀tì wípé ìwọ gan ló borí, ìwọ ni kó gbà sí àwa dání, kó o sì lọ ṣe aṣojú wa títí débi pé yóò fi wọlé, yóò sì di pírẹsidẹ́ǹtì tuntun, ìyẹn ni pé olórí orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà, lẹ́yìn tí ọ̀gá rẹ̀ Muhammadu Buhari tó bá kúrò ní orí oyè. Ìròyìn tó parí, wọ́n ní Shettima, gọ́fúnà Bọ̀rọ̀nù, gómìnà Bọ̀rọ̀nù ń gbà kan, wọ́n ní ó mà ti sọ̀rọ̀ sí igbákejì orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní èèyàn dáadáa ni Ọ̀ṣínbàjò jẹ́ o. Bó ti ṣe jẹ́, bó sì jẹ́ èèyàn dáadáa yìí, in tó yẹ irú wọn ó ní kí wọ́n máa ta ice cream tí àwọn ọmọdé máa ń mu. Kashim Shettima, ẹni tó jẹ́ gómìnà ní ìlú Borno fún ní ìgbà kan rí, ní ọjọ́ Jímọ̀ àná ló mà tún sọ pé olórí igbákejì olórí orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí Yẹmí Ọ̀ṣínbàjò, lẹ́ni tó jẹ́ pé ń dupò olórí orílẹ̀-èdè ní 2023, wọ́n ó ní bí ó ti ṣe dáa tó, èèyàn rẹ̀ ni. Ó nírú àwọn èèyàn rẹ̀ báyìí, ó ní tó yẹ wọ́n ní kí wọ́n máa ta áìsíkìrìmù tí àwọn ọmọdé máa ń mu. Ó nítorí pé àwọn ẹni rẹ̀ ni wọ́n máa ń ṣe sùúrù fún àwọn ọmọdé láti ta ice cream fún wọn. Ó ní ó sọ eléyìí nígbà tí iléeṣẹ́ kan tá a mọ̀ sí TV, tá a mọ̀ sí Channels TV, tí wọ́n gbà á lálejò lórí ètò kan tí wọ́n pè ní Politics Nigeria. Ibẹ̀ ló ti sọ ọ̀rọ̀ yìí jáde o. Ó tún sọ lẹ́ẹ̀kan sí pé ẹni rẹ̀ ní Ọ̀ṣínbàjò, ó sì jẹ́ni tó nífẹ̀ẹ́ àwọn èèyàn. Nítorí ìdí eléyìí, ẹni bá nífẹ̀ẹ́ àwọn èèyàn báyìí, ohun tó dáa jù ni kó máa ṣe pípípí ice cream, ice cream ládùúgbò, kó máa sọ pé ice cream wà o, ẹ máa wá ra ice cream lọ́wọ́ mi. Kó sì tún jẹ́ ẹnìkan tó jẹ́ pé yóò máa gbé Bọ́lá Tinubu, yóò máa tì lẹ́yìn dandandan. Ó ní pé ìsọ̀rọ̀ tí Buhari, tí Tinubu sọ̀rọ̀ lánàá wípé òun lòun ti Buhari lẹ́yìn láti di president ní 2015 tó lọ. Ó ní Shettima tó sọ síwájú wípé pẹ̀lú gbogbo eléyìí, kò yẹ kí Buhari kó fojú Tinubu gbolẹ̀ o. Bákan náà ni pé ayé ìbá má mọ ẹni tí wọ́n ń pè ní Ọ̀ṣínbàjò tí kì í bá ṣe pé Tinubu tó papọ̀ tó fi dá APC sílẹ̀, Òun náà ló tún fa Ọ̀ṣínbàjò sílẹ̀. Ó nítorí ìdí eléyìí o, ẹni tó yẹ lẹ́ni tí ó gbé àsíá APC dání, ó ní Tinubu ló yẹ kó jẹ́, ṣùgbọ́n Ọ̀ṣínbàjò, ice cream ló yẹ kó lọ máa tà bíi tàwọn tí wọ́n máa ta ice cream pépépé. Tó èyí ló pin àwọn òròyìn tí a rí lẹ́yìn àárọ̀ yìí. Lágbára Ọlọ́run, tó bá tún di bí ọ̀sán, kẹ́ ẹ pàdé wa fún ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mò ń bọ̀, ẹ jẹ́ adélé agbára.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà.
Ẹ káàbọ̀ padà. Àwọn gbajúmọ̀ láwùjọ lẹ́rí tí àpolówó yìí. Ní agbára Ọlọ́run Ọba, nínú oṣù tuntun, oṣù Júùnù tá a wà yìí, ni a máa gbé àwọn ọlọ́kan òjọ̀kan òṣèré, adẹ́rùn-pòṣónú, onítíátà, àwọn tí wọ́n ti làmìlaka lórí iṣẹ́ tí wọ́n yàn láàyò, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn eléré orí ìtàgé, àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù, àwọn tí wọ́n ń ṣe eré ìdárayá orí pápá, agbábọ́ọ̀lù ni, ẹni tó ń sáré ni, tí gbogbo wọn ṣàjọmọ Yorùbá, kódà tó fi dé orí àwọn amòfin, irú àwọn bàbá Fẹ́mi Fálànà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó jẹ́ tí a bá dárúkọ wọn, igba ojú ló mọ̀ wọ́n. Ní agbára Ọlọ́run, nínú oṣù táwa yìí, a máa gbé wọn wá. Ẹ sá fọkànbalẹ̀, kẹ́ máa fẹ̀mí bá wa lọ. Ẹ fọkàn sí wípé láìpẹ́ ẹ máa rí àwọn gbajúmọ̀ láwùjọ, ẹ máa rí wọn wò. Tó abala kejì tá a wà yìí, ó ní abala tí a ti máa ń ṣàlàyé àwọn tí a kà ní inú ìròyìn. Ohun tó bà mí nínú jẹ́ ni wípé mo fẹ́ béèrè ni o, ṣé àwọn EndSARS ò tí kúrò Nàìjíríà ni? Ní tá a ṣàgbọ́ ni pé EndSARS ti parí, kò sí EndSARS mọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá tí wọ́n gba ọgọ́rùn-ún ọgbẹ̀rún lọ́nà 300, 300,000 lọ́wọ́ arákùnrin yìí, arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Uche Anthony, tí wọ́n gbowó yìí lọ́wọ́ ẹ̀, ṣé EndSARS ní ká pè wọ́n ni àbí kí ni tiwọn? Pátápátá Uche á jẹ́ ọmọ yahoo. Àwọn EndSARS ní máa gba owó lọ́wọ́ yahoo. Àwọn ni wọ́n máa sọ pé kí yahoo transfer owó sáwọn ní ìgbà yẹn. Ìtí ò bá dẹ̀ lè ṣe bẹ́ẹ̀, wọ́n á pàpàkùpà. Ìwà tí wọ́n wá wù ní ìsìn, ìwà táwọn ọlọ́pàá ìwù, kí ni ká pè é? Ṣé EndSARS ti tán lóòótọ́ ṣá, àbí wọ́n kàn pa orúkọ dà ní? Ẹ mọ̀ pé ńgbà míì, béèyàn bá jẹ́ ẹni orúkọ eégún kan wà, wọ́n ń pè ní gbòógì, ó lè wọṣọ pupa lénìí, kó wọṣọ dúdú lọ́dún tó ń bọ̀. Ìyẹn ò ní kórúkọ ẹ̀ yí padà, gbòógì ní gbòógì ó máa jẹ́. Bẹ́ẹ̀ náà ni ìtaari yìí. Ṣé àwọn EndSARS yí aṣọ padà ni, àbí wọ́n yí orúkọ padà tí wọ́n wá tó wá jẹ́ orúkọ míì, ṣùgbọ́n tó jẹ́ ìwà EndSARS yẹn sì wà lára wọn? Ẹ mú ọkùnrin ọlọ́kùnrin, ẹ torí wípé ẹ ti rí nínú fóònù ẹ̀ wípé ó ń ṣe cryptocurrency, then fóònù tó ń lò, Promax àbí kí wọ́n pe iPhone yẹn ní ìtòdẹ̀ kàn ní pé ẹ wo àkáǹtì ẹ̀, ẹni pé owó wà ńbẹ̀, ó yá kó transfer 300,000 yẹn. Owó kí ni ká pè é? Nígbà táwọn ọmọ mi náà ń bọ̀ láti Òṣogbo tó lọ report case, ìgbà tí wọ́n wá padà bọ̀, mọ́tò tí wọ́n wọ̀, wọ́n dá mọ́tò yẹn dúró, wọ́n sì kó àwọn èèyàn márùn-ún bọ́lẹ̀ nínú mọ́tò yẹn. Àwọn ọlọ́pàá ìkó wọn lọ bí kọ̀rọ̀ kan. Kí ni wọ́n ṣe ń bẹ̀? Wọ́n ń transfer owó sí wọn. Àkáǹtì tí wọ́n ń transfer owó sí yẹn, Ta ni ká sọ pé ó ní? Ṣéjọba ló ń gbarú owó yẹn ni àbí ta ni? Bá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí o. A kàn sọ pé ìjọba, ìjọba, ìjọba. Ṣé àwọn ọlọ́pàá yìí fúnra ara wọn gan, ṣáwọn ṣé wọ́n ṣe ń lù lẹ́nu nù? Ìwà EndSARS ni wọ́n sì wù yìí. Tọmọkùnrin yẹn ò bá tó bá kọ̀ jálẹ̀ pé òun ò fún wọn 300,000 yẹn, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ó ní wọ́n sọ fóun pé àá fi ẹ pamọ́ síbi ibẹ̀ ló máa jẹrà, kò sẹ́ni tó rí ẹ, kò sẹ́ni tó lè pè, fóònù ẹ rè lọ́wọ́ wa yìí, tàbí ká pa ẹ́ dànù. Ó ní wọ́n ṣojú òun kọ́ọ̀kì bọ́n, kí ló tún kù? Ní táwọn èèyàn ṣe yarí ń gbà yẹn nìyẹn lọ́któbà 2020. Àìmọye ẹni tí wọ́n gbèsè, àìmọye ẹni tó ti padànù tó jẹ́ pé kò sẹ́ni tó lè mú wọn. Oníkálukú wá lo ayé fàmílẹ̀ tó ń tutọ́, wọ́n jayé tó wù wọ́n. Wọ́n kú ṣe sáwọn ẹgbẹ́ wọn náà. Ẹ wọ arákùnrin tí wọ́n pa, sájẹ́ǹtì tó pa, Felix Ọ̀ka-Ògbò, àbí kí náà porúkọ ẹ̀, ta kà jáde. Ẹgbẹ́ náà ló pa o. Ó ń gbò pa tán, ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbé mọ́tò, ó wá ṣe bí ẹni pé òun ẹ̀ mo gbàgbé orúkọ Sylvester Stallone tó ń ṣe fíìmù. Àwọn yẹn yìnbọn pàpàpàpàpàpà, wọ́n máa gbé mọ́tò, wọ́n máa yìnbọn nù, àfi bí tó wo fíìmù. Ó gbé mọ́tò yìí, wọ́n gbé sálọ, wá yìnbọn pé anybody tó bá léwu máa yin ẹ̀ pa ni. Ó yin òun nìkan, yin ọta àbọ̀n 30, 30. Ẹ̀yin ọlọ́pàá, àmọ̀pẹ́ ni dáadáa nìyí, ṣùgbọ́n ṣé ẹ rí àwọn kọ̀ǹdánù rẹ̀ sì yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ wá wọn jáde, kẹ́ ẹ dẹ̀ fìyà tó tọ́ jẹ wọ́n. Mo fọlọ́n búra, ẹni ire làwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ yìí o. Àwọn ọlọ́pàá tí wọ́n wà ń bẹ̀ nísìnyí, látòrí olórí wọn pátápátá, bàbá Ahmed, àbí kí wọ́n pe bàbá yẹn, àti gbogbo àwọn tó kù ní state káàkiri, pàápàá jùlọ ẹ wo Ogun State, PPRO wa lógun State, kódà mo bẹ́rí fún àwọn èèyàn nìyẹn. Bẹ́ẹ̀ náà ní lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ náà ní káàkiri. Ṣùgbọ́n àwọn kọ̀ǹda kan sì kùnú rẹ̀ sí yín, ẹ gbìyànjú kẹ́ ẹ wá wọn jáde. Ọmọkùnrin dárúkọ ẹnìkan, Patrick Abba, ó ló wà nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ṣiṣẹ́ yẹn fóun, tó gbowó yẹn lọ́wọ́ wọn. Ẹ gbìyànjú kẹ́ ẹ wá Patrick Abba yẹn síta, ẹ gbìyànjú kẹ́ ẹ wá síta. Á dárúkọ àwọn ẹgbẹ́ tó kù. Ó lẹ́rù ń bà òun, tóun bá kọ̀ jálẹ̀ tó bá yìnbọn pa òun, ayé abẹ́ sí ní pariwo ẹ "Justice for Uche." Kò parọ́, ní táwọn ó máa sọ lóòótọ́ nìyẹn. Justice for Bámiṣe, ẹ mọ́jú àti pariwo ẹ̀, kí ló wá ṣẹlẹ̀? Ṣé wàá rí justice ọ̀hún? Tí ìbáṣepá dúró títí Timothy yìí ni, tá a dúró tì gangan pé sẹ́ẹ̀ Timothy gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo, kí lẹ rò pé ìbá ti ṣẹlẹ̀? So in tó wà nílùú yìí nísìn, oníkálukú kan lòjọba tiẹ̀ bó ṣe wù ní. Ọlọ́pàá Èkó, PPRO yín, èmi gbé fún torí èèyàn dáadáa dáadáa, kódà kì í ṣe tọ̀rọ̀ ẹnu, èèyàn dáadáa ni. PPRO Lagos State, ẹ bá wa ṣiṣẹ́ sí ọ̀rọ̀ yẹn. A fẹ́ mọ kí ni tó ṣẹlẹ̀, a fẹ́ mọ àwọn wo ni wọ́n ṣiṣẹ́ yẹn. Ẹ bá wa wá Patrick Abba jáde kó dárúkọ àwọn mẹ́ta ẹgbẹ́ ẹ̀ tó kù tí wọ́n gbowó lọ́wọ́ ọmọkùnrin. Òun l'opportunity láti sọ síta ni o. Àìmọye ẹni tí ò rí àǹfààní láti sọ síta bẹ́ẹ̀, àìmọye tó ti padà nù bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ ti ṣe bó ṣe wù wọ́n bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń bẹ ẹ̀yin ọlọ́pàá dáadáa, wọ́n ń bà yìí lórúkọ jẹ́, torí pé èmi mú àwọn ọlọ́pàá kan sí ẹ Múyìwá Adéjọbí, PPRO Ogun State ni wọ́n tẹ́lẹ̀. Ẹ rí ìbí ìbí dáadáa lára ọmọkùnrin kó tó kúrò lógun State. Ẹ rí i pé bíbí ire ò ṣe fowó rà lóòótọ́, bíbí ire wà lára ẹ̀. Ìtọ́ tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Múyìwá Adéjọbí padà jẹ́ PPRO ní Èkó, mi mọ ibi tó wà ń sìn, but ẹni ẹ̀ẹ́rẹ́ ni ire lára tiẹ̀ nígbà ayé tiẹ̀, zero tolerance for crime ni. The same thing ní PPRO tó wà ń bẹ̀ sìn. Ká ní pé Ògùn State ló ti ṣẹlẹ̀ ni, wàláì bá fọwọ́sọ̀yà pé ẹ fún ọlọ́pàá ní ẹ̀kọ́ ọlọ́pàá Ògùn State lẹ́nìí délẹ̀, wọ́n á wá ènìyàn jáde. Mi ò mọ PPRO Èkó mọ́, mi mẹ́ tó jẹ́ PPRO lẹ́kọ̀ọ́ mọ́ sí bọ̀kálẹ́. Ògùn State ló ti ṣẹlẹ̀, mo mọ̀ pé kílẹ̀ tèmi tó ṣú, wọ́n á wá bàbá Patrick Abba ẹ̀, wọ́n á wá jáde síta. Ẹ bá wa wá àwọn ẹni, ẹ̀rù ń bà wá nílùú Nàìjíríà. Kárọ́lọ́pàá Láyé ìgbà kan, tí ẹ bá rí nǹkan tí ó ń bà yín lẹ́rù, tẹ́ ẹ bá ti rọ́lọ́pàá, ọkàn yín máa balẹ̀, ọkàn yín máa balẹ̀ pé yes, mo ti dé police station, kò sí wàhálà. Béèyàn bá tìrìn àjò bọ̀ láyé ìgbà kan, bó bá ti lè dé police station, bó orú bá kún ẹ̀, máa sùn lọ nípò, àwọn náà tún máa ṣọ́ ẹ. Èmi ti ṣe rí, mo ti ṣe rí. Mò ń bọ̀ láti ABU Zaria, ó ní mo ilẹ̀ wá ṣú, mọ́tò wa bàjẹ́, aṣáàrìnrìn yẹn bákan bákan àtà máa fi dé Ìbàdàn, ó ti wọ bíi 10:30 sí to 11. Mo fagídí wọ mọ́tò sẹ́ pápẹ́kúta màdábẹ́kúta lẹ́nìí, mo ti ráwọn ẹbí mi ti pẹ́, fine. At the end of the day, gba máa dábẹ́kúta tó 1, mi ò lè lọ anywhere mọ́. Mo dẹ̀ kọjá sí police station Láfẹ́nwá, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n, kódà ó tún fún mi láṣọ òbora. Ayé tí mò ń sọ yìí, early 90s ni. Wọ́n tún fún mi láṣọ òbora lóòótọ́, orí counter wọn mo sùn o, ibi táwọn èèyàn máa ń jókòó sí tí wọ́n bá wọ police station, wọ́n kọ níbi wọ́n fi bí cement rẹ̀ báyìí, ibẹ̀ ni mo sùn. Wọ́n tún fún mi láṣọ ìbora tí mo fi bora mọ́jú. Nígbà tí mo gbọ́ tí wọ́n pèrún láàárọ̀ ni mo tó lọ mọ́sálásí. Ẹrù mi dẹ̀ wà lọ́dọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi intact tí ò sí ní tó ṣe. Ọkàn mi balẹ̀, mo sùn, mo họrun pé mo ti wà nílé ààbò. Ṣéèyàn lè ṣe mọ́ bẹ́ẹ̀ sìn? Ṣé irú ẹ̀ ṣe é ṣe mọ́? Pàápàá jùlọ ní ọmọ alóhùn bọ̀ láti ìlú òyìnbó, kí tag aeroplane sì wà lára ẹ̀, tag tán fún wa nígbà tá a fẹ́ gba boarding pass kó sì wà lára báàgì, kéèyàn wá wọ́ trolley yẹn, kó wọ́ police station, "Hello, I'm just coming from America. I am afraid to go home because I have some dollars in my bag, so I want to rest here." Tó bá dẹ̀ dọ̀la, máa lọ lé ń bo ní police station sí. Ẹ bá wa tún bẹ̀ ṣe, ẹ bá wa rí sí àwọn kàńdá tó wà nù rẹ̀ sí yín, ẹ̀yin ọlọ́pàá, kẹ́ ẹ bá wa wá wọn jáde. Mo fọlọ́n búra, ọlọ́pàá Nàìjíríà ò ṣe fọwọ́ rọ́ṣẹ́, ẹni ire ni wọ́n, àmọ́ àwọn kọ̀ǹdánù rẹ̀ sí inú yín, irú àwọn tá a kà jáde yìí, àwọn kọ̀ǹdánù rẹ̀ sí ni. Ní tó wá funny jù ni pé wọ́n sọ fún mi pé àwọn tí mo ní wọ́n kó àwọn èèyàn bọ́lẹ̀ nu mọ́tò táwọn ọmọ mi wọ̀ yẹn, wọ́n ní ìkan nínú ọlọ́pàá yẹn, ọtí kódà kì í ṣẹ́nu ẹnìkan lọ títí rùn, ó tún rùn jáde látàrẹ̀, ó sì gbébọn dání. Ọlọ́pàá tó wà ti yó tó gbébọn dání, ṣé gbò bá máa tẹ okó òbọn trigger tó bá máa fi tẹ̀, ṣó lè mọ̀? Á ti pa àwọn èèyàn lọ rẹpẹtẹ kójú ẹ̀ tó là pé bó lòun wà yìí, ẹ̀ kò sí tó kàn. Under the influence of alcohol náà máa pè é. Àwọn tí wọ́n pa ẹ̀wọ̀n wọn bá máa charge, wọ́n lè charge ẹ̀ fún manslaughter. Ìyá kó ó mutí ló máa jẹ, wọ́n lè lórí ẹ̀ ti yí. Oríṣiríṣi ni wọ́n lè sọ. Ẹ jọ̀ọ́, fún ètò ààbò tẹ́ ẹ wà fún, ẹ̀ṣọ́ ojú ààbò, aláàbò ojú pópó ni wọ́n pè yìí, ẹ̀yin ni ẹ̀ṣọ́ ojú ààbò àgbà náà ṣe máa ń pa àwọn ọlọ́pàá. Ẹ bá wa rí sí i. Irú tó ṣẹlẹ̀ yóò dáa. Wọ́n gbowó lọ́wọ́ ọmọkùnrin 300,000, sójú ọmọdé owó bẹ́ẹ̀ ẹ lómi bá rí 300,000, kódà ó là ó láyàwó lọ́mọ tá a fi ṣe nǹkan rẹ̀. Account tí wọ́n transfer owó yẹn sí, account ta ni ká pè? Kí nìyẹn fún account yẹn ṣe? Ṣ'account ìjọba ni àb'account tarẹ̀ family support? Ṣé yẹn ló máa ní kí crime kúrò nílùú? Àwọn ò fẹ́ kí wọ́n fi ẹ̀mí ọmọ ìlú àfẹ́kọ́fẹ̀mí wa wéwu mọ́ o. Ẹ bá wa rí sí ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá, tí ẹ bá ń wò mí, tẹ̀ ń gbọ́ mi, ẹ bá wa rí sọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. PPRO Lagos State, ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá mi share ẹ̀ fún wọn, kó dé ọ̀dọ̀ wọn, kí wọ́n bá wa ṣiṣẹ́ sí i. Mi ò mẹ́ni tó jẹ́ PPRO wọn lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ bá wa rí sí i. A fẹ́ gbọ́ pé ọwọ́ ti tẹ Patrick Abba àtàwọn tó kù tí wọ́n jọ gba owó lọ́wọ́ ọmọkùnrin yẹn. ₦300,000 kò ṣeé gbọ́. Ẹlòmíì wọ́n gbà jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ ẹ̀ o. Ẹlòmíì kẹrin tó bá la gidi délẹ̀, wọ́n á yìnbọn pa, ó parí ni, wọ́n pa gbé ni, wọ́n pa gbé ni. Torí ìdí èyí, ẹ bá wa rí sí ibi tá a fẹ́ lọ lónìí rèé. Lágbára Ọlọ́run, ní ìjọ Monday, Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, ẹ máa lè pè wọlé, ẹ máa lè pè wọlé, kájọ máa dá sírú àwọn ọ̀rọ̀ báyìí ní agbára Ọlọ́run Ọba. Ẹ fọkàn balẹ̀, mo mọ̀ pé live lẹ̀ ń wò wá lórí Facebook. Ẹ má worry, á máa jẹ́ kẹ́ ẹ pè wọlé láti ìjọ Monday lọ. Ẹ bẹ́ẹ̀ yẹ́kẹ́ tí ó máa ń ṣe ètò yìí, Ọlọ́run ní kí ó rẹ̀ díẹ̀. Ẹ Ọlọ́run bá fún wa, Ọlọ́run bá wa fún ní àlàáfíà ara lágbára Ọlọ́run Ọba. Ẹ ní kú, àwa náà ní kú, ẹnikẹ́ni nínú wa kò ní ṣe àìsàn. 2023 ìtókun olóṣèlú ni kí wọ́n dépò. Gbogbo tó kàn àwa aráàlú, ẹwà ọmọ wa wà ní strike, wọn ò tiẹ̀ mẹ́nu bà mọ́ rárá, wọn ò tiẹ̀ mẹ́nu bà mọ́ rárá. Ẹ mo fẹ́ di president, mo fẹ́ di governor, òun ni wọ́n dù káàkiri. Ẹ jọ, ta ló lè fọwọ́ sọ̀yà pé 2023 òun lè dá, òun máa di 2023? Ta ló lè sọ bẹ́ẹ̀? Kò sí o. Ọlọ́run nìkan ló mẹni tí ó di 2023. Ẹ bá wa rí sí àwọn ọmọ tí wọ́n wà nílé tí wọ́n strike yìí. Ẹ fáwọn ọ̀gá wọn ní ntọ́ làwọn fẹ́, ẹ fún wọn ní ntọ́ fẹ́ o, káwọn ọmọ wa má di olódo kalẹ̀ sílé torí tọlọ́hun. Àbẹ́yìn ni o, ẹ̀yin tẹ̀jọ́ olóṣèlú, ojú tẹ fi wò mí ò ní fọ́ o, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti wo ètò yìí. Mo wá fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan fún mi. Ṣé ẹ mọ̀ pé ẹ lè pè wọlé báyìí? Ntẹ́yìn náà rí sọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí, ẹ bá mi kọ sínú comment. Ẹ jẹ́ kí n gbọ́ ntẹ́yìn náà rò lórí ọ̀rọ̀ wọn. Kò sáàrí báyìí nílùú òyìnbó, kò rí bẹ́ẹ̀ nílùú òyìnbó. Àwọn òyìnbó kì í ṣera wọn báyìí. Mi ò gbọ́ rí pé l'Amẹ́ríkà o, wọ́n wá pa ẹ́ pé ẹnìkan bọ́ sí kọ̀rọ̀, ó yá máa transfer dollars báyìí, àbí ní UK, ó yá máa transfer pounds báyìí. Rárá o, it is only in this country. Ọlọ́run á bá wa tún ṣe. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ̀ bá wa gbogbo yín náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúdé, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Ojúmọ́ aláyọ̀ òun náà làwà. Mo ṣe ládùúgbà pé ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, àtàìkú baálé ọ̀rọ̀ lójúmọ́ èní ó jẹ́ o. Èní ó sàn wá, yóò sàn wá sówó, sàn wá sọ́mọ, sàn wá sáìkú baálé ọ̀rọ̀ lágbára Ọlọ́run láyọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.